Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó ra. Ṣe rí ìyá mumsy, ẹ̀ ń ṣe ju o. Mumsy tiyín gan pọ̀. Mumsy, ẹ ní lọ́wọ́, ẹ ní lọ́wọ́, ẹ ní lọ́wọ́, ẹ fà sórí, ẹ fà lọ́wọ́, ẹ gbé sórí, ẹ tún fà lọ́wọ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ ọ̀gbẹ́ni yìí ti padà wá, ó dẹ̀ ti bẹ̀yìn. Ẹ̀yin tèmi, ẹ wò, ẹ bá gbàgbé pé mi tí kì í torí eré yẹn, eré àgbéléwò yìí, ó mú lára mi gidi gan ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́ mi, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV review. Kí ni mo máa fún yín lónìí? Ìyá. Nígbà wo ni Ìyá apá kẹta máa jáde? Ẹ̀yin tèmi, ẹ mọ̀ pé mi máa tẹ̀ sí yín tí wọ́n ti ń ṣàfihàn ìyẹn. Ṣáà ti tẹ apá kẹta sí abala ìrísí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Ìyá ní apá kẹta, kí ni wọ́n tún fẹ́ ṣe ní apá kẹta? Ṣé rí Mide Martins, ìyẹn ìyá àwọn Àánú àti Ire nínú eré àgbéléwò yìí, ó máa padà tẹ́ bọ̀ o, ó máa tẹ́, ó máa fà tẹ́tẹ́ dì. Nígbà tí jọ́ọ̀jì ti bá wọn dá sí, obìnrin ni jọ́ọ̀jì náà o. Jọ́ọ̀jì náà sọ pé ìwọ ló fà o. Nígbà tí ọ̀gbẹ́ni yìí ti dé lóòótọ́, a ti mọ̀ pé ó ti jẹ̀bi 20 ọdún, kò bójú ẹ̀yìn. Àmọ́ nǹkan tí òun náà dojú kọ ní ọ̀hún tí ò fi bójú ẹ̀yìn, ó wá padà dé ní at least wá tí ẹ ṣe kínní, ó wá ń sọ pé rárá rárá. Tó ti ẹ̀ ń dùn èmi ni wípé oní bàbá àwọn ọmọ ẹ ti kú, láì ṣe pé ó ti kú lóòótọ́, ó ti pọ̀ jù. Kí ni ìbáà ṣe fún ẹ? Eléyìí pọ̀ o, ó pọ̀. Ṣé kò sífẹ̀ẹ́ láàrin wọn rárá ni tó fi wá dájú tó eléyìí? Èmi ò màmá rí irú eléyìí rí kẹ̀yìn tèmi. Eléyìí ní agbára o. Ẹ mumsy, kí ló máa ṣẹlẹ̀ sí mumsy nínú apá kẹta? Mumsy máa ṣàṣetẹ́ bẹ́mi ṣe ń wò yìí. Nígbà tí Àánú tiẹ̀ ti ṣàánú ìyá wọn, ẹ Àánú, bóyá torí orúkọ tó sọ ni òun ló ṣe láàánú ìyá wọn. Ó ti láàánú ìyá wọn, kó dẹ̀ fọwọ́ mú ẹyọ kan, kó dẹ̀ kán jọ sọ̀rọ̀ láàrin ara wọn, kí bóyá àwọn Ire àti Pẹ̀lúmi á máa wá yọjú sí ìyá wọn. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nǹkan tí Pẹ̀lúmi sọ wípé àwọn náà nídìí fatherly kí nínú ayé wọn. Ẹ mọ̀ pé mi náà sọ nínú review, nínú àgbéyẹ̀wò tí mo ṣe apá kejì, wípé kò sí àwọn ọmọ yẹn náà, wọ́n máa fẹ́ kí ìgbé bàbá kó wà pẹ̀lú wọn, máa miss pé wọn ò ní family kínní. Èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n máa padà sọ. So ọmọ ọmọ kò sí, wọ́n máa ń fẹ́ ní bàbá side, wọ́n máa ń fẹ́ ní màmá side. Ọmọ ló máa wá wù ló máa wá wù ú ibi tó máa choose, bóyá ọ̀dọ̀ mother side ni o àbí father side. Ṣó yé yín? So àwọn ọmọ yẹn náà máa mọ̀ pé bàbá àwọn ti ṣe àwọn nǹkan kan. Fúnra àwọn ọmọ yẹn ló máa mọ̀. Kò ń ṣèwọ ló máa wá wà mọ́yà wà máyà. Nǹkan tó tètè wá ń bí mi ni pé àwọn fẹ́ jẹun ọmọ, àwọn fẹ́ jẹun ọmọ. Obìnrin làwọn ọmọ yìí. Tó bá jẹ́ pọ́kùnrin ni wọ́n máa wò pé bóyá wọn ò ní ṣe nǹkan fún ìyá wọn. Obìnrin ni wọ́n, kì í ṣe pé wọ́n máa ṣe nǹkan lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Bóyá tí o bá nídìí, wọ́n máa wá tọ́jú ẹ, wọ́n máa ìwọ̀nba tó bá rí lọ́dọ̀ ọkọ, wọ́n máa fi tọ́jú ẹ, nǹkan kan bẹ́ẹ̀. So kò ń ṣe oúnjẹ ọmọ tó yàn máa gbága tì. Obìnrin ni wọ́n. Ká máa sọ pé èèyàn tí èèyàn ò sí ńbẹ̀ náà ni èèyàn ṣe ń, tó bá jẹ́ wípé èèyàn lèèyàn wà ní situation, but ó wá yẹ kó tiẹ̀ ti calm down. Ó yẹ kò yẹ kó tiẹ̀ tún go extreme tó bẹ́ẹ̀ yẹn, tó ń gbá bàbá àwọn ọmọ yẹn létí, tó máa tún yẹ, tó ń ní kọ́, tó rán àwọn èèyàn sí pé kí wọ́n máa nà. Ìwà tí ò dáa gbáà ni, ìwà burúkú ni. Gbogbo emotions ẹ kò yẹ kó tó to that extent, kò yẹ kó go extremely to that extent. Nǹkan tó ń ṣe yẹn, ó lè fà á kí òfin mú un. Kò tún wá gbọ́ nìyẹn. Nígbà tó tún wá gbé lọ ọ̀dọ̀ ilé adájọ́ nísìnyí, tádájọ́ ti dá, bóyá ó máa wá appeal ni pé kò tẹ́hun lọ́rùn, òun fẹ́ gba gbogbo àwọn ọmọ, òun fẹ́ jèrè àwọn ọmọ. Ṣé àwọn ọmọ tó fẹ́ jèrè náà, nígbà àwọn ọmọ ló ti sọ pé rárá, àwọn fẹ́ bàbá yìí, kí ni nǹkan tó fẹ́ ṣe? Kí ni nǹkan tí mumsy fẹ́ ṣe báyìí o? Àmọ́ nǹkan tí wọ́n fẹ́ ṣe nínú apá kẹta, àmọ́ ká sì máa wò. Èmi mọ̀ wípé mumsy máa tẹ́. Nǹkan tí mo rò nìyẹn. Ìyá àwọn Pẹ̀lúmi nínú eré àgbéléwò yìí, ó máa tẹ́. Bóyá àwọn Pẹ̀lúmi náà àti Ire tí wọ́n tẹ̀lé bàbá wọn, bóyá ojú wọn, wọ́n máa ṣe kí ni, wọ́n máa fojú wọn gbolẹ̀, àbí bàbá wọn máa padà, nǹkan máa padà yíwọ́ fún bàbá. Ṣé nǹkan lè yíwọ́ fún bàbá wọn ṣá? Bọ̀ bákan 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 ṣá, a ṣáà máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú apá kẹta. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ̀yin náà rò ní lórí eré àgbéléwò yìí ní abala ìrísí yẹn, comment section. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ẹ má gbàgbé láti ta apá kẹta náà pẹ̀lú, torí pé èmi máa tẹ̀sí tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Ẹ níbo ló ti ń ṣàfihàn eré àgbéléwò yìí? Fẹ́yìn tí ẹ bá tí ì rí wò, orí Mide Martins, síbẹ̀ lẹ ti máa rí eré àgbéléwò yìí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, Mide Martins TV, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, àní rí jù bẹ́ẹ̀ lọ ní abala tòní. Èmi máa sọ pé ibi tẹ̀sí ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yẹn nìkan sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ eré lójú owó ń rí báyìí lójú màmá rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo abáyé ìlàjọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, mi ò fi yín lẹ̀, àmọ́ ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Máa tún máa rí yín. Ó dàbọ̀.